Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo kí gbogbo wa o, mo kí gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà níbikíbi tẹ́ ẹ bá wà lásìkò yìí. Ẹ à ní suffer o, à ní suffer, à ní rí wàhálà. Gbogbo àwa tí a ní àwọn representative ní ibikíbi tí a ti ní wọn, à ń complain ìjọba tó wà níbẹ̀ yìí lọ́wọ́lọ́wọ́ gẹ́gẹ́ bí àwọn mistakes àti àìgbọ́ ti aráàlú. Mo mean ní federal, lábẹ́ àkóso ìjọba Muhammadu Buhari. À ń complain bitterly gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà, but you see, ní àwọn ìgbà míì tí a bá tún rí nǹkan, ó yẹ ká máa sọ fúnra wa. Bá ṣe complain, mo ti ṣe àwọn programs dáadáa tí mo sọ̀rọ̀ nípa àwọn governors wa, pàápàá tí mo sọ ti Babájídé Sanwó-Olú tí wọ́n jẹ́ governor Lagos State, nípa bọ́n ṣe ń láti wà lójúfò. A dẹ̀ ti ṣe many programs nípa bí a ṣe ń rí àwọn ìpààyàn tó ń lọ káàkiri ní orílẹ̀-èdè yìí, tí à ń pa àwọn governors, tá à mọ stand wọn, tá à ń bá wọn sọ̀rọ̀ lóríṣiríṣi. Lásìkò yìí, ẹ jẹ́ ká tún sọ fúnra tá a bá rí nǹkan gidi. Ọ̀rọ̀ mi fẹ́ lọ sọ́dọ̀ àwọn senators, ọ̀rọ̀ mi ó fẹ́ lọ sí ọ̀dọ̀ àwọn senators wa tí wọ́n represent wa, nítorí gbogbo àwọn nǹkan míì wà tó bá ṣẹlẹ̀ within the state, a ní involve àwọn rep wa, àwọn House of Rep, member House of Rep tó ń jẹ́ representative wa, àwọn senator tí wọ́n represent wa. A kàn máa máa pariwo àwọn governors wa, a máa máa pariwo àwọn governors, a máa fẹ́ mọ stand wọn, ṣùgbọ́n ó ní function ti chairman tó jẹ́ ti local government títí ẹ̀, ó ní ti àwọn tí wọ́n jẹ́ representative wa tó jẹ́ reps, àwọn reps wa, ó dẹ̀ ní ti àwọn senators. Òkèlèyẹ Ayọ̀bámi Àdìsá Olóhùn Iyọ̀ Oyinẹ̀gàn lórúkọ mi, simply èyí Washington Jagunlabi kùnrin àti ìdìbòbìnrin jáde wọn náà lè bọba gbádùn fún gbogbo pèdèpèdè káàfàtà ni mò ń kí yín sí ojúpọ̀ yìí àti ìkànnì tí a wà ń bẹ̀ yìí. Mo fẹ́ sọ̀rọ̀ nípa àwọn senators wa. Gbogbo àwọn tí a ní senator ní àwọn district wa tí wọ́n ti ń represent wa, àwọn senatorial district wa, gbogbo àwọn senators wa, ẹ jọ̀ọ́, mo fẹ́ ká bi wọ́n léèrè wípé kí ni wọ́n ṣe, torí ó ní àwọn certain time, certain month tó yẹ kó wọ́n máa jíṣẹ́ fún wa níbikíbi tá a bá wà. Bí a sọ pé ìlú yìí ṣe rí, tí ìlú yìí ṣe dàbí pé ó dà yìí, ẹ má jẹ́ kí n tàn yín o, àwọn state ń gba allocation wọn o, àwọn senators wọ́n ń gba àwọn allowance wọn, àwọn rep wọ́n ń gba àjẹmọ́nú wọn tó. Ẹ mọ̀ pé tó bá ti rí kinní yẹn gbà, ìjà máa ń fẹ́ bẹ́lẹ̀ ní house, wọ́n máa ju ṣíà fúnra wọn ni. So mi ì fẹ́ ká wà convinced ṣe rí lódodo gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àti bí orílẹ̀-èdè ṣe rí. Àwọn ẹ̀yà Ìgbò, àwọn ń try láti jà fún Biafra. Àwa tí a jẹ́ Yorùbá, nítorí gbogbo ìṣekíṣe tí àwọn olórí orílẹ̀-èdè yìí, pàápàá lábẹ́ àkóso ìjọba àwọn tó wà ń bẹ̀ yìí, ó jọ wípé bí ìlú ṣe ń rí tí wọ́n ń pààyàn nípakípa, gẹ́gẹ́ àwa ò fẹ́, ó wù wá ká dúró lọ́tọ̀ nítorí ìwà láabi yẹn. Bọ́ síbẹ̀ náà, tí a bá ń gbé ìrìn kan, tá ń rìnrìn kan, ká tó ojú ọ̀nà tá a bá ń rìn lọ pé à ń lọ síbi journey kan, pé ká dé, a fẹ́ débi ìyọrí ògo wa, bá ṣe ń rìnrìn yìí pé àwa kan fẹ́ lọ sí Biafra ni o, àwọn kan fẹ́ ṣe Yorùbá Nation ni o, tí Ọlọ́run bá sì sọ pé àsìkò tó, kò sẹ́ni tó lè sọ pé kò rí bẹ́ẹ̀. Tí Ọlọ́run bá sì sọ pé Nàìjíríà yìí kan náà la máa wà, kò sẹ́ni tó lè sọ pé bó ṣe máa rí lélẹ̀, nítorí gbogbo nǹkan ó wà lọ́wọ́ Ọlọ́run. Ìyẹn ò túmọ̀ sí pé kẹsọ wípé ọ̀gbẹ́ni yìí bóyá ọmọ Biafra ni o, àbó fẹ́ pín Nàìjíríà, àbí ọmọ ọkùnrin yìí bóyá torí pé Yorùbá lèmi àṣẹ Yorùbá, mi ò dẹ̀ ní ṣe tèmi lọ́tọ̀, ọmọ Yorùbá ni mí. Ṣùgbọ́n bí Yorùbá ṣe jẹ́ Yorùbá, bí àwọn Ìgbò ṣe jẹ́ Ìgbò tó tájọ́ ń pariwo Biafra àbí Yorùbá Nation yìí, gbogbo wa lọmọ Nàìjíríà lásìkò yìí, àmọ́lẹ̀ tó máa mọ́ lọ́la. Bọ́n tí mo fẹ́ sọ fún yín, gbogbo ẹ̀yin tẹ́ bá ní senators ní area yín, mo fẹ́ sọ̀rọ̀ senator kan àti àwọn nǹkan tó ṣe tó jọ mí lójú.
Tí mo fẹ́ fi sọ̀rọ̀ ẹ̀ lórí afẹ́fẹ́ yìí, eléyìí ò ṣe pé bóyá èèyàn gbowó kọ́bẹ àbí èèyàn gbowó àbẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n yínníyínní nígbà míì ká lè ṣèmíì. Àwọn ìṣesí tí à ń rí bí ọ̀rọ̀ òṣèlú ṣe ń lọ, àwọn kan bí wọ́n ṣe máa dupò ló wà lọ́kàn wọn, àwọn kan bí wọ́n ṣe máa sá kúrò nínú ẹgbẹ́ òṣèlú kan lọ sí míì ló wà lọ́kàn wọn, àwọn kan dẹ̀ ní ìbọn máa ṣe jí owó kó lọ sílé ló wà lọ́kàn wọn. Tí a bá ń rí àwọn ìṣesí yìí lóríṣiríṣi tá a dẹ̀ ní ipa, àwa fúnra wa a ti wà carried away, torí pé àwọn presidential aspirants àti àwọn candidate tí wọ́n ń sìn, wọ́n ti di candidate, àwọn kan ti di candidate right now, tí ó jẹ́ ṣe wípé àwọn wò pé eléyìí ní kó wọlé ni, bóyá láti inú ẹ̀yà kan, ó ti distract àwa fúnra wa láti fi ojú sọ́nà láti rí dividend àwọn èèyàn tá a ti dìbò fún tẹ́lẹ̀ gan. Iṣẹ́ wo ni wọ́n ń gbé ṣe pàápàá? Ṣé kìí ṣe pé báwa ṣe ń bára wa jà lórí social media, àwọn kan ń gbowó lọ? Ah, Holy Center, bí ọ̀rọ̀ gbẹ́ni kan lórí social media. You see, tá a bá dẹ̀ wá rí àwọn èèyàn tó jẹ́ àwọn tó jẹ́ senators àbáwọn reps, àti àwọn reps míì tó jẹ́ ṣe pé wọ́n lè pín nǹkan, àti àwọn reps láwọn òbí míì tó jẹ́ pé wheelbarrow náà pín fáwọn èèyàn wọn, àti láwọn míì tó jẹ́ ṣe pé wọ́n ń pín àwọn nǹkan tó jọjú, tó jẹ́ pé tá a bá rí wọn, a ní láti sọ̀rọ̀ nípa wọn. Ṣùgbọ́n mo fẹ́ sọ ti senator kan right now. Senator yẹn, ó dẹ̀ wà ní Ẹ̀pẹ́ ló ń represent, ó ń represent Lagos East Senatorial District. Kì í ṣe pé ọ̀rọ̀ ẹ̀ gangan ni mo fẹ́ sọ in person, mi tiẹ̀ ní dárúkọ ẹ̀ for now, but màá tún padà wá dá orúkọ ẹ̀. Bí kò ṣe àwọn nǹkan tí senator yìí tó ṣe, mo máa fi máa hàn yín lójú fọ́nrán. Ẹ máa máa rí àwọn nǹkan tí senator yìí ṣe. Ó dẹ̀ ń jọ mí lójú wípé ṣé ká sọ wípé governor ló ṣe eléyìí ni, àbí ká sọ pé láwọn area ibì míì tí a lò sí, a máa rí pé àwọn senators kan náà wà tán represent wa láwọn ibẹ̀ yẹn, but a rí feedback, a rí nǹkan amáyédẹrùn. Mo fẹ́ lọ sílùú Ẹ̀pẹ́, mo fẹ́ ká lọ wo àwọn project yìí tí senator yìí, Mikael Adétòkunbọ̀ Abiru, tó ṣe ní area yẹn. Tí a bá mọ Ẹ̀pẹ́ dáadáa, á rí i pé Ẹ̀pẹ́ ó jẹ́ ìlú tó jẹ́ ṣe pé omi yí i ká lọ́pọ̀lọpọ̀, tí ó jẹ́ ṣe pé lagoon yẹn ó dé area Lẹ́kí. Bákan náà, Ẹ̀pẹ́ níbi tí a gbé kalẹ̀ sí, tọ́lọ́run fúnra ẹ̀ tó fìdí ẹ̀ kalẹ̀ sí, bí ó ti ṣe jẹ́ pé bí North East ló jẹ́ so sí Lẹ́kí, ó jẹ́ ìlú tó jẹ́ ṣe pé àwọn òwò èyí tó gbajúgbajà ń bẹ ó pọ̀, ṣùgbọ́n ìkan gbòógì ni òwò ẹja títà ní ìlú Ẹ̀pẹ́ ló jẹ́. Senator tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀, Senator Mikael Adétòkunbọ̀ Abiru, àwọn iṣẹ́ tó ṣe ń bẹ̀ tó jọ mí lójú, tó jẹ́ pé ó wù mí kẹ́ ẹ rí, kó jẹ́ pé ká tún kan sára sí, tẹ̀mí fi ń kan sára sí gẹ́gẹ́ bí èèyàn, òun náà ni wípé senator yìí ó ń commission new modern market níbì kan tí ẹ̀yin tẹ́ bá jẹ́ ẹ wà lẹ́pẹ̀ẹ́, ẹ lọ wo nǹkan tí mò ń sọ yìí, kẹ́ dẹ̀ comment sí nǹkan tí mò ń sọ yìí, kó má jẹ́ pé ẹnu mi ó dùn jù. Ọjà yẹn popular, wọ́n pè ní Olúwo Fish Market. Àwọn ẹlẹ́ja ló wà ń bẹ̀. Tẹ́ bá wo àwọn counters tí wọ́n ń lò àbáwọn ìsọ̀ wọn, bíi káfígi dúró kó ti pẹ̀gbẹ́, kó ti bend, míì gan ti yọ k-leg lórí ìdúró. Senator yìí ó build àwọn shops tó jẹ́ ṣe wípé bíi 240 open stores. Ìkan nìyẹn o nínú àwọn shops yẹn, 82 lock-up stores. Àwọn míì wà tó jẹ́ ṣe wípé àwọn open shop bíi táwọn onígàrí máa ń lò yẹn, tó yẹ pé bíi like five floors, tó dẹ̀ pé with different different shops ló wà nínú ẹ̀. Kò dúró ńbẹ̀ yẹn o. Èmi ò mọ̀ pé nínú àwọn ọjà míì láwọn area míì, àwọn ìyá lọ́jà wọ́n kàn máa lọ pè wọ́n láti inú ìsọ̀ wọn ni.
Ó dẹ̀ build àwọn offices, ó ṣe ọ́fíìsì ìyálọ́jà, bàbálọ́jà, ó tún ṣe àwọn tourism board àti àwọn local government staff security post, ó ṣe sínú ọjà yẹn. Kò fi mọ́ ń bẹ̀ yẹn, kì í ṣe pé bíyá pé kákan máa sọ pé kíní ní ìlú Ẹ̀pẹ́ yẹn. Senator yìí ó ṣe 960 capacity mini stadium sí district yẹn lẹ́pẹ́. Àwọn nǹkan tí mo sọ yìí, a lè lọ wò ó dáadáa. Kì í ṣe pé bíyá pé èmi kàn fẹ́ ká máa, àwọn nǹkan tí mo ń sọ̀rọ̀ yìí ní pé gbogbo wa tí a bá tí separate, tá a tí dúró lọ́tọ̀ọ̀tọ̀, àwọn functions àwọn ẹni yìí ṣì wà ń bẹ̀, àti pé àwọn people náà ní sales. Ṣe mọ̀ pé gbogbo wọn, àwọn míì gan wọn bá a dá sí gbogbo àwọn ibi tá à ń sọ pé àwa ń yà sí lọ́tún lọ́sì, síbẹ̀ náà àwọn iṣẹ́ wọn, wọn ò wá ṣe. So kẹ́ lè mọ̀ wípé àwọn allocation wa, ó yẹ ká lè hold àwọn èèyàn tó ń represent wa ní pé ibo náà fi àwọn nǹkan wọ̀nyí sí. Mo fẹ́ tẹ̀síwájú. Senator Abiru Adétòkunbọ̀ Mikael tí ó ń represent senatorial tí mò ń dárúkọ ẹ̀ yìí, East ní Lagos State, Senator Kabiru yìí, ó dẹ̀ ya owó ₦62.5 million. Ó ya owó yẹn sọ́tọ̀ fún àwọn 1,250 àwọn market women tó jẹ́ ṣe pé petty business, ẹja yẹn náà ń ṣe àti àwọn some other things bí káta wórobo. Wọ́n ya owó yẹn sọ́tọ̀ fún wọn, tí wọ́n dẹ̀ fún owó yẹn bí wọ́n gbé gbọ́ bí 50,000 each ni wọ́n fún àwọn èèyàn tó tó bẹ́ẹ̀ yẹn láti fi support business wọn ní senatorial district yẹn. Kì má tàn yín, láti jẹ́ kí equation yẹn kó balance, nínú àwọn nǹkan tí Senator Abiru tí ó ṣe, òun náà ní pé àwọn èèyàn tó jẹ́ ṣe wípé iṣẹ́ ọ̀gbìn làwọn mójútó gẹ́gẹ́ bí iṣẹ́ ọ̀gbìn láwọn agbègbè yẹn. Ẹni tó bá mọ̀ Ẹ̀pẹ́ dáadáa á mọ̀ pé iṣẹ́ ọ̀gbìn kì í ṣe iṣẹ́ kékeré. Àwọn 200 farmers, wọ́n tún fún wọn ní àwọn irinṣẹ́ tó yẹ pé tí wọ́n fi máa ń gbin àwọn nǹkan, àwọn machine tí wọ́n lè fi máa gbin nǹkan tó máa jẹ́ kó wà faster. Wọ́n ṣẹ̀ tún wá fún wọn ní financial support, wọ́n grant wọn ní financial grant tó ń support wọn. A sọ̀rọ̀ kíní lẹ́ẹ̀kan, mo sọ̀rọ̀ stadium. Senator ni o. Tó máa sọ̀rọ̀, ẹ máa rí àwọn governors míì, I mean àwọn senators míì gan, àbáwọn rep wọn máa ní àwọn iṣẹ́ yẹn, iṣẹ́ àwọn governors ni. Àríkọ́gbọ́n leléyìí. Kì í ṣe pé báyìí sọ pé mini stadium yẹn, ẹ jẹ́ kí n sọ àwọn nǹkan tó wà ń bẹ̀ fún yín. Mo sọ pé 960 capacity tó jẹ́ stadium ní mini stadium yẹn, èyí tó jẹ́ ṣe pé wọ́n ní football pitch ń bẹ̀, basketball, volleyball court wọ́n ní bẹ̀. Wọ́n ṣẹ̀ tún wá kọ́ administrative offices, àwọn ibi tí wọ́n ti ń change, àwọn dressing rooms àti àwọn social amenities míì, àwọn amenities míì tó yẹ pé ó máa jẹ́ kíbẹ̀ yẹn kó wà okay. Now, nínú project yẹn, a gbọ́ pé wọ́n power ẹ̀, pé àwọn tó power ẹ̀ ní SDGs ní federal level lọ́hùn. We all know this wípé federal seat náà làwọn senators wa, and in every places in our states we have, in all districts we have our senators that they are representing us there. Now let me ask you, me and you, èèyàn kan ló ṣe léyìí fún àwọn èèyàn títí ẹ̀. Bó ṣe wù kó rí, àwọn nǹkan tá a fi hàn yìí tẹ́ ń rí yìí, nǹkan tó jẹ́ ṣe pé kì í ṣe pé senator yìí in person ló máa benefit ń bẹ̀, and that is what government is all about, nítorí pé láti lè provide fún wa what we call social amenities. Ọ̀nà la bá nídìí ní lágbègbè wa kó já geere, omi la bá nídìí lágbègbè wa kó já geere, kí á pèsè iná àti àwọn ohun amáyédẹrùn. Ẹ wo senator yìí pé irú eléyìí, ó mọ nǹkan tí àwọn èèyàn ẹ̀ tí wọ́n ń fẹ́, ó dẹ̀ mọ nǹkan tó jẹ́ nǹkan tí Nínú àwọn ìgbésẹ̀ wa nígbà tí a lọ sí area yẹn, ta lọ, àwọn èèyàn, àwọn ìyálọ́jà, gbogbo wọn gbàjó tí wọ́n ń jó, tínú wọn ń dùn lọ́lọ́kan òjọ̀kan. Kódà kábíyèsí ìlú yẹn, kábíyèsí Ẹ̀pẹ́, bàbá Animaṣahun, Ọba Kọmọrùdín Animaṣahun, kẹpẹ́ o bàbá, mo ṣífìlà forí adé o. Inú bàbá dùn láti sọ̀rọ̀. Wọ́n sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ nínú fọ́nrán wọn níbi tá a ti fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò.
I thank God. The actualizer is alive and alive. And it's making progress. Inshallah, it's going to be our president. First of all, we thank him because he's a good director and manager who manages the whole Nigeria, like I tell you. So, first of all, for him to pick somebody like Abiru as a senator, which is a working man, he did well. I'm very happy for the fish basket of Lagos because Epe is the fish basket of Lagos in any way. We feed many states from here with our fish. And for Abiru to come and build an ultra modern fish market, mini stadium in Epe, I think we have to give him a very good kudos. We are very happy to him. We thank God. We pray for his health and God governance. And then by God's grace, he will do more. Because this shows that he's accountable for his people. Because he's not the only senator we have been having, but it shows that he's a man of his word. Because I could remember when he said that he will try his best, and as far as I'm concerned, he said a good kudos to him. We thank him. The people of Epe, the whole Epe division, even Lagos State as a whole, we say a big thanks to Senator Abiru for the job well done for this fish market that he built for us in Epe, to show that the whole world is seeing what we are doing today, because they have been hearing about Epe, about fish, about fish, about fish, but Abiru thought
Bákan náà, àwọn ará ìlú yìí tí wọ́n jẹ́ àwọn Christians, àwọn chiefs, àwọn traditional rulers, àwọn traditionalists, àwọn oníṣẹ̀ṣe, àwọn Kristẹni àti gbogbo àwọn èèyàn náà túyáyá tí wọ́n túyàyà, tínú wọn ń dùn láti rí i pé irú iṣẹ́ báyìí ó ṣẹlẹ̀ nínú ìlú yẹn. Àwọn ìyálọ́jà, ìyálájé, gbogbo wọn nínú wọn, a fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò tí wọ́n ń sọ̀rọ̀, tí wọ́n sọ bí inú wọn ṣe dùn sí.
Orúkọ mi ni Fọláṣadé Òjìkùtù, Ìyálájé Olúwo Market.
Ìyálájé, inú mi dùn púpọ̀ gbà tí mo débi lẹ́nu, tí mo rí ìyàtọ̀ tó pọ̀ gan nínú ọjà yìí. Kí lẹ ní láti sọ nípa ọjà yín tuntun àti bẹ́ẹ̀ ṣe máa maintain ẹ̀? Bóyá nǹkan tẹ́lẹ̀ ní sọ fún senator náà àti gómìnà àti gbogbo àwọn tó ń jẹ́ kí iṣẹ́ kó ṣe é ṣe báyìí.
Ah, ní nǹkan méjì ta lè sọ, torí pé wọ́n ní iṣẹ́ ló máa ń mórí oníṣẹ́ yá. Adúpẹ́, ẹnu wa ò gbọ́pẹ́, torí pé irú nǹkan tí ó ṣẹlẹ̀ ní ọjà yìí ní ọdún yìí, Jákàndé ló ṣe rẹ̀. Nǹkan tí senator wa Mukail Tokunbo Abiru tó ṣe fún wa yìí kò ní parẹ́ nínú ìtàn, torí pé I appreciate, a dẹ̀ mọ́ ní oore, a mọ̀ lóore o, torí ó tún sọ Ẹ̀pẹ́ di tuntun fún wa. Torí tó bá ń pè Ẹ̀pẹ́, àwọn nǹkan tó ń pè lẹ́pẹ́ rè, Ẹ̀pẹ́ ló lẹja, Ẹ̀pẹ́ ló lòkun lọ̀sà, òun rèé o. So ohun tó ṣe fún wa yìí, àwa náà ò ní gbàgbé ẹ̀ o. Títí ayé bá fi ń jẹ́ ayé, òun náà ò ní ṣubú o. Torí wa bá ń bẹ, tẹ́mi ẹ̀ bá sì wà ń bẹ, Abiru sì ń lọ o, torí pé ẹ̀mẹ́ta làgbo máa kàn, ó sì ń padà lọ. Kò ní níbi ẹni tó máa yàgá nídìí ń wo ọ̀nà póòsì ni ọ̀nà àrà báyìí lómi ń wá wọnú àgbọ̀n, ìrọ̀rùn ló máa bá dé fún, kò ní ní lára, nítorí padà òkè ń rẹja nínú omi, ìdẹ̀ra báyìí ní ẹja fi ń gbé nínú omi. Ara máa tù ní o, ara máa tù ní o, ara máa ní o.
Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, lẹ́yìn ìgbà tá a ti rírú àwọn iṣẹ́ báyìí tí ẹni yìí ṣe, ẹ jẹ́ ká bira wa, àwọn senators wa ti yín dà? Ẹlòmíín ṣe kínní.
Olùlẹ̀ náà ń dá ṣàǹsì, ṣùgbọ́n ẹlòmíì ṣe kínní, àárín nǹkan kan, ẹlòmíì ṣe kejì, wọ́n dẹ̀ fẹ́ jókòó sórí oyè yẹn. So tá a má dẹ̀ máa dárúkọ, a máa máa dárúkọ Buhari nìkan ṣoṣo, bó tilẹ̀ jẹ́ pé ìyẹn òun as a president ó ní fault títí ẹ̀, torí èmi ò faramọ́ ìjọba Fúlàní pé kó jẹ́ pé kí ó jẹ́ pé kó máa pààyàn káàkiri orílẹ̀-èdè yìí. As a person, I'm not in support of that, but àwọn èèyàn wa gangan tí wọ́n jẹ́ senators wa, feedback wọn dà gẹ́gẹ́ bí nǹkan tán promise? Mi ò wá sọ eléyìí láti jẹ́ ṣe pé bóyá mo wá polówó senator yìí, Senator Mikhail Adetokunbo Abiru. Kì í ṣe pé mo wá polówó ẹ̀. Mo wá sọ, mo wá tó bá dà pé mo wá polówó ẹ̀, tẹ́ bá tún gbà pé mo polówó ẹ̀, ó dáa, ó yá, ó dáa, mo tún polówó ẹ̀, torí èmi gan mo like máa polówó nǹkan tó bá dáa. Mo tún wá polówó ẹ̀ nìyẹn. Ẹ̀yin náà, ṣé senator titi yín, ṣé ó ṣe é polówó? Ṣé kìí ṣe pé wọ́n kàn ń gbowó lọ ni? Let's be reasonable with ourselves, because à ń dìbò, àwọn wo là ń dìbò fún? Kí ni iṣẹ́, kí ni nǹkan, kí láǹfààní nítorí bá táwọn èèyàn fi dìbò ńgbà kan nìyẹn? But we still have to come out láti tún wá dìbò fún àwọn ẹni tá a mọ̀ wípé wọ́n ń ṣe ojúṣe wọn gẹ́gẹ́ bí a ti ṣe sọ, bí àwọn èèyàn tá à ń dárúkọ wọ̀nyí. Èmi as a person, mi ní báyọ̀ dárúkọ anybody. Anybody tó bá ṣe, anybody tó bá jẹ́, tó bá ń represent wa, is either local government chairman ni, is either governor ni, either bóyá kó jẹ́ rep ni, àbí senator ni tó ń represent wa, àbí president ni tó ń represent wa, ó pẹ́ kó tó fún gbàrún anywhere, forget it. Tó bá ti discharge duty ẹ̀ bó ṣe take oath sí ọ́fíìsì yẹn, ẹni tó bá ń jẹ nínú dòdò ló máa ní dòdò ń dá wà o. And this thing is not just like that in most cases, but all about saying the fact and kẹjẹ ká rí tí àwọn ẹlòmíì bá rí eléyìí, ẹni tó ṣe tiẹ̀ náà á ṣe. It's not dàbí apẹ́ akàn praise èèyàn kan. Gbogbo àwọn iṣẹ́ tó ṣe yìí, stadium lẹ́ ń rí yìí, ọjà lẹ́ ń rí láti wájú, ẹ wò láti wájú, ẹ wò níbù, ẹ jẹ́ ká wò lóòró, ká wò lọ́tún, ká wò lósì, ká wò káàkiri gbogbo inú ọjà, ikán òjọ̀ kan. Ẹ wòrú àwọn ọjà yìí. Àbí ti àwọn tó fún lówó la fẹ́ sọ ni? Ẹ wo gbogbo àwọn goods, àwọn irinṣẹ́ tí wọ́n fi ń ṣe ọ̀gbìn ní ìgbàlódé tí senator yìí tí ó kó wá fún àwọn èèyàn àgbègbè ẹ̀ yìí, tó fi ṣe àǹfààní fún wọn láti fún wọn ní ìkúnlọ́wọ́. Ṣówó àtàbàtà millions of naira tó bá gbé lọlé ẹ̀ta ló fẹ́ mu, tó fi ń ṣèrànlọ́wọ́ fáwọn èèyàn lágbègbè ẹ̀ ní ibi tó ti ń represent wọn. Ẹ jọ̀ọ́, ṣé tí àwọn senator míì káàkiri lórílẹ̀‐èdè yìí tí wọ́n bá ń ṣe báyìí, ṣé ara máa ní gbogbo àwọn èèyàn tó wà níbẹ̀ lára máa ní tán? Áyì máa jẹ́ ìdẹ̀kùn fáwọn èèyàn kan, àwọn ìyá èèyàn kan, bàbá èèyàn kan, àwọn òbí èèyàn kan, ara máa túnú lé yẹn. So eléyìí ni mo kàn wá sọ fún wa. Ó yẹ káwa fúnra wa ká jẹ́ EFCC, ká dẹ̀ lè máa probe, àbí kì í ṣe pé a máa tún máa kọrin fáwọn èèyàn tó ṣe nǹkan kan pé alága dáadáa lálága wa, ó ṣe wá dáadáa láì ṣe nǹkan kan, ó hùwà dáa, ibo ló ti hù? Tá bá máa kọ lórí yẹn, irú àwọn ẹni báyìí, irú àwọn Senator Mikhail Adetokunbo Abiru, èmi ń kọrin pé senator dáadáa ní senator eléyìí tó ń represent àwọn Lagos East Senatorial District, gẹ́gẹ́ bí iṣẹ́ tèmi rí tó ṣe yìí. Màá sọ yìí, màá dúró ná, kó má dàbí pé bóyá mo láṣejù, ṣùgbọ́n títí kí n tó dánu dúró fún àsìkò yìí, ẹ̀yin senators wa, ẹ̀yin tẹ́ jẹ́ rep tí ó jẹ́ ṣe wípé ẹ̀ ń represent wa, ẹ̀ represent wa dáadáa, senators well, represent us well, ẹ governor wa well, ẹ̀yin governor, ẹ govern wa well, ẹ̀yin chairman, ẹ chair well, fún orí kí ìtura kó lè dé bá wa. Ìlú yìí, ara ní àwọn ènìyàn púpọ̀. Ẹ da òróró ìtura tí wọ́n fi rán yín sí wa, ẹ dà á sí wa lára, torí wípé tẹ́ ẹ bá kọ̀, tẹ́ ẹ bá ṣe tó jẹ́ ojúṣe yín, Ọlọ́run ọba ó wà ń bẹ̀ o, ọba amúnimábọ̀, ẹ jẹ́ ká rántí ẹ̀.
Òkèlè Ayọ̀bámi Àdìsá Olóhùn Iyọ̀ lórúkọ mi jẹ́, Simply Washington. Títí ìjọ mi ìjọ rẹ tá a máa láǹfààní láti pàdé lórí ìkànnì yìí, nọ́mbà mi ni 08052190743 fún ẹ̀yin tẹ́ bá fẹ́ pè mí fún alága àbí MC láti bá yín darí ayẹyẹ. Ìjọ mi ìjọ rẹ tá a tún máa pàdé. Ẹ ṣé púpọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.